Jàre.
Listin Kapalia.
Túlẹ̀ Màlútura Túramania Túrẹ́nìkà. Ó yá mo ríra, ó kàn lè má sùn kó máa wọ́n.
Kò má gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Ó yá, bọ́ síta kó o yí padà.
Ẹ jáde ní àdúgbò yìí kẹ́ gbọ́ ọ̀rọ̀
Ẹ wá gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Jésù ń pè yín.
Ìkéde pàtàkì lélẹ́yìí. Jésù ní kẹ́ ẹ wá.
Ọ̀la lè pẹ́ jù.
Ẹ wá gba ìtura.
Wọ́n gba Jésù ní orúkọ.
Àǹtí, Jésù ń pè yín.
Pè ọ́.
Ẹ máa bọ̀, ẹ súnmọ́ Jésù.
Olúwa ń pè yín.
Jésù ń pè ọ́.
Bẹ́ẹ̀ ni, kò ní pẹ́ dé.
Ìyá àdúrà, ìyá àdúrà, ẹ wá, ẹ wá. Ṣe rí nǹkan tó wà nílẹ̀ yìí, kò ń ṣe ọ̀rọ̀ obìnrin sóbìnrin, ọ̀rọ̀ ọkùnrin sóbìnrin ni. Ẹ jẹ́ lọ bá.
Ọkùnrin sóbìnrin.
Mò ń bọ̀.
Ó dáa. Arábìnrin yìí gbọ́dọ̀ gba Jésù ni.
Mi lè parọ́ fún ẹ. Ṣé o mọ̀ pé gbogbo ọ̀rọ̀ kọ́ la máa máa sọ lójú ìdájọ́ ọmọ odù?
Really?
Kò tiẹ̀ dé fún mi ní one chance kí nǹkan tiẹ̀ dénú ọ̀nà ọbẹ̀. Mi ò ní wọlé tán kí nǹkan dénú ọ̀nà ẹ̀rọ bó tó péré. Ó ti tó mi, máa padà. Ó ti cooperate. Jésù ti fẹ́ gba nọ́mbà ẹ̀.
Jésù dúró.
Ó yá. 081 22.
Àṣé kò sí ṣá.
Ìyá àdúrà, ẹ̀yin ẹ máa gbàdúrà, ẹ máa fẹ̀mí sọ́nà ìfọ́tì, ẹ̀mí mímọ́ ni.
Ókè, kò sí.
Ẹ ní ṣòfò.
Kí ló ṣẹlẹ̀ náà?
Yé!
Kí ló ṣẹlẹ̀?
Yé!
Kí ló ṣe? Kí ló ṣe? Fún náà, kí ló dé?
Lọ́wọ́ wọn náà, ibi lọ́wọ́ kọ́ yẹn.
Wọ́n bíbà ìbéèrè pé kí ló ṣẹlẹ̀?
Ẹjọ́ máa rọ I'm out of this shit.
Kí ló ṣẹlẹ̀? Ah, kí ló ṣẹlẹ̀? Wọ́n bíbà ò lè lọ́bẹ̀ yẹn náà. Kí ló ṣẹlẹ̀? Wọ́n náà ń gba nọ́mbà. Ẹ̀ ń gba nọ́mbà. O tún gba nọ́mbà eléyìí náà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àgbèrè yìí padà ṣiṣẹ́ léṣe.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
O ti rí ilé ayé ẹ̀ báyìí. Wọ́n